Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a tún dúpẹ́ fún wákàtí tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
A ti dé láti fúrúgbìn ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ náà lórúkọ Jésù, jẹ́ kó so ọ̀rọ̀ ọ̀run.
Amen.
Jẹ́ kó so gba igba.
Àmín.
Àwọn etí tí ń gbọ́, ṣe wọ́n ní olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Àwa náà tá à ń sọ, ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa mú wa yè.
Amen.
Ayé wa kó di tuntun.
Àmín.
Ogun àti ìṣòro tó ń jẹ ayé wa kó pòórá.
Amen.
Ọ̀rọ̀ rẹ kó mú wa lára dá.
Àmín.
Kó tú ìdè, kó já ìdè.
Àmín.
Kó ṣe dídára, kó ṣe wíwò ìwòsàn.
Àmín.
Nítorí ọ̀rọ̀ rẹ sọ pé mo rán ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ rẹ sì mú wọn lára dá. Gbogbo àwa tá à ń gbọ́ ọ̀rọ̀ yìí, orísun ìṣòro wa kó gbẹ dànù.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò, òun ni májẹ̀mú tí ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé.
Today, we want to examine, We want to talk about the covenant that sin rests upon or works with.
Kí nìdí tí a fi pè ní májẹ̀mú tí ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé?
Why do we say the covenant that sin works with?
Ìdí ni pé Ọlọ́run ló fẹ́ràn gbogbo ayé yìí báyìí.
The reason is that God loves every mankind.
Ó sì tún ní àwọn ènìyàn kan tí wọ́n ń ṣe dáradára nígbà tó wà nínú ayé yìí.
There are some people that did very well while they were on earth here.
Ọlọ́run wá pe àwọn ènìyàn rere yìí.
God called these good people,
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣubú
but many of them fell along the line
lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti bá wọn dá májẹ̀mú tán.
after God had made covenant with them.
Ìdí nìyí tí a fi pe àkọlé yìí ní májẹ̀mú tí ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé.
That is why we say the covenant that sin rests on.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni Ọlọ́run pè gẹ́gẹ́ bí àyànfẹ́.
Many children of God, God has called as beloved.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé nígbà kété tí Ọlọ́run bá wọn ṣe ìlàjà májẹ̀mú,
Immediately that God reconciled with them in the covenant way, sin crept in.
ẹ̀ṣẹ̀ wọlé. Bó tilẹ̀ ṣe pé Ọlọ́run ò dalẹ̀ májẹ̀mú ẹ̀,
Even though God did not betray his covenant, but
ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yẹn kò jẹ́ kán gbádùn májẹ̀mú Ọlọ́run.
that sin never allowed them to enjoy the covenant of God.
Òun ni a fẹ́ gbé yẹ̀wò lénìí.
That is what we want to examine today.
A fẹ́ wo ìgbé ayé Dáfídì tí Ọlọ́run bá dá májẹ̀mú.
We want to examine the life of David that God made covenant with.
Tí lẹ́yìn májẹ̀mú Ọlọ́run, tọ́lọ́run ti ṣèlérí ohun rere púpọ̀ fún.
After God's covenant, God made promise of good things for him.
Ìwé mímọ́ sọ fún wa pé ó fi ẹ̀ṣẹ̀ dalẹ̀ Ọlọ́run.
The scripture says He betrayed God through sin,
Ọlọ́run sì jẹ́ níyà púpọ̀.
and God punished him grievously.
Ìjìyà yẹn kò jẹ́ kí ó lè gbádùn májẹ̀mú láàrin òun àti Ọlọ́run.
That punishment prevented him from enjoying the covenant between him and God.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí.
Let's see what the scripture says.
Ẹ jẹ́ ká wo májẹ̀mú Ọlọ́run pẹ̀lú David.
Let's see the covenant of God with David.
Nínú ìwé Second Samuel 7,
Second Samuel chapter 7,
verse 14 to 17.
Verses 14 to 17.
Èmi ó máa ṣe bàbá fún un,
Ọlọ́run bá dá májẹ̀mú, David máa máa ṣe bàbá fún ọ.
Òun ó sì máa jẹ́ ọmọ mi.
Darandaran, ọmọ darandaran nìyí tí Ọlọ́run mú kúrò nípò darandaran.
This was a shepherd boy that God took away from that position of shepherd boy.
Ọmọ kékeré ni nígbà tí Ọlọ́run yàn án.
He was a young guy when God appointed him.
Ṣùgbọ́n ẹ wo ìlérí tí Ọlọ́run bá ọmọ kékeré yìí dá.
Look at the covenant or the promise God made with this young boy.
Ẹ wo májẹ̀mú dáradára tí Ọlọ́run ṣe fún un.
Look at the good covenant God made for him.
Ọlọ́run sọ fún categorical pé èmi ni Ọlọ́run o.
God told him, "I am God."
Èmi ó máa ṣe bàbá fún un, òun ó sì máa jẹ́ ọmọ mi.
Ó dẹ̀ ṣèlérí fún un pé
And he promised him that
òun ó ṣe bàbá fún ọ.
he will be father to him,
Dáfídì náà wá jẹ́ ọmọ fún un.
and David will be his own son.
Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó sì fi ọ̀pá ènìyàn nà án.
Bí Dáfídì bá dá ẹ̀ṣẹ̀, ìnà ènìyàn lòun ó nà án, òun ò ní nà gẹ́gẹ́ bí ọwọ́ líle agbára.
If you should commit iniquity, he will chastise him with rod of men.
Àti
Ìnà tí wọ́n fi ń na ènìyàn tó normal tó fi lè na ọmọ rẹ nílé lọ́lọ́run fẹ́ fi máa nà án.
And Chastise your child at home, that's what God said he will
Ṣùgbọ́n ìgbà tí ó dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó kọjá kéènìyàn nàyàn nínú ènìyàn ni Dáfídì lọ dá.
But when he was to sin, he committed greater sin that is beyond the ordinary few stripes.
Ṣùgbọ́n àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ, gẹ́gẹ́ bí èmi ti mú un kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù.
Ó wá sọ fún ó tún ṣèlérí fún òun mú àánú kúrò níwájú Saul.
God said he has taken away his mercy from Saul,
Ṣùgbọ́n òun ò ní mú àánú kúrò níwájú David.
but he will not take it away from David.
Tí èmi ti mú kúrò níwájú rẹ̀. A ó sì fi ìdílé rẹ̀ àti ìjọba rẹ̀ múlẹ̀ níwájú rẹ̀ títí láé.
Ṣẹ̀rí báyìí, ìdílé Dáfídì àti ìjọba Dáfídì á fìdí ẹ̀ múlẹ̀ títí láé láé láé.
The household of David and his kingdom shall be established forever and And Hallelujah.
Praise the Lord.
A ó sì fi ìdí ìtẹ́ rẹ múlẹ̀ títí láé.
Ìtẹ́ tó ń fún Dáfídì, òun fìdí ìtẹ́ ẹ̀ múlẹ̀ pẹ̀lú ẹ̀ títí láé.
The throne he has given to David, he will establish it forever.
Gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí àti gẹ́gẹ́ bí gbogbo ìran yìí, bẹ́ẹ̀ ni Nathaniel sì sọ fún David.
A mọ̀ ròyìn ohun gbogbo tí Ọlọ́run fẹ́ ṣe fún Dáfídì o.
We explain everything that God planned for David.
To 17.
Gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí àti gẹ́gẹ́ bí gbogbo ìran yìí, bẹ́ẹ̀ ni Nathaniel sì sọ fún David.
Ẹ̀rí báyìí, májẹ̀mú Ọlọ́run ni tí Ọlọ́run bá dá.
That's the covenant of God that God made with him.
Ṣùgbọ́n Ọlọ́run bá dá májẹ̀mú.
God truly made covenant with him.
Ǹjẹ́ ó dúró nínú májẹ̀mú yìí?
Did he stand in that covenant?
Ẹ jẹ́ ká wo àwọn májẹ̀mú yìí tẹ̀síwájú nínú ìwé Second Samuel 7 yẹ. Ẹ jẹ́ wo 1 to 3, nǹkan tí Ọlọ́run sọ.
This covenant continues. Second Samuel chapter 7 from verses 1 to 3.
Ó sì ṣe nígbà tí ọba sì jókòó ní ilé rẹ̀, tí Olúwa sì fún un ní ìsinmi yíkákiri.
Iṣẹ́ àkọ́kọ́ tí Ọlọ́run fún un ni wípé Ọlọ́run májẹ̀mú yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ẹ̀, ó fún ní ìsinmi yí káàkiri nínú
Kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀.
That covenant started work in his life. He gave him rest from all his enemies.
Dáfídì lẹ́yìn Ọlọ́run ti bá Dáfídì dá májẹ̀mú báyìí.
God had made covenant with David.
Ọlọ́run wá mú kó gbogbo ohun tó sọ̀gbà yíká, ó fún ní ìsinmi.
God gave him rest all round about.
Tá a bá ní Ọlọ́run fún ènìyàn ní ìsinmi,
You will say God has given somebody rest.
ìtumọ̀ ẹ̀ ni wípé kò tún sí wàhálà nínú ayé ẹ̀ mọ́.
The meaning is that there's no problem in his life.
Kò ní mọ̀ pé oṣó ń jẹ̀yàn, àjẹ́ ń jẹ̀yàn.
You will not know about witches or wizards attack.
Kò ní mọ ogun kan ń bọ̀ tàbí ogun kan ò sí.
He will not experience one battle or the other.
Á kàn máa gbégbé ayé tó wù ú.
He will live his pleasant life.
Á máa jẹ bó ṣe wù ú.
He will eat the way he likes.
Á máa mu bó ti wù ú.
He will drink the way he likes.
Kò ní lè lọ sójú ogun mọ́.
He will not go to battle again.
Ọba sì wí fún Nátánì wòlíì pé, sáà wò ó, èmi ń gbé inú ilé tí a fi kédárì kọ́, ṣùgbọ́n àpótí ẹ̀rí Ọlọ́run ń gbé inú ibi tí a fi aṣọ ké.
Níbẹ̀ ń Dáfídì ló sọ̀rọ̀ yìí. Verse 1 to 3 ni mo ní kẹ́ ẹ kà ó.
Yeah, David is not talking. Okay, 1 to 3.
One, two ni mo ṣe.
Ó yá.
Ọba sì wí fún Nátánì wòlíì pé,
Dáfídì wá sọ fún Nathaniel wòlíì ẹ̀ pé, ṣáà wò ó,
sáà wò ó, èmi ń gbé inú ilé tí a fi kédárì kọ́,
Ọlọ́run ti fún un ní ìsinmi yí káàkiri, òun ti ń gbé ilé dáradára.
Ṣùgbọ́n àpótí ẹ̀rí Ọlọ́run ń gbé inú ibi tí a fi aṣọ ké.
Àpótí Ọlọ́run kò gbé ibi tó fine, òun wá fẹ́ ṣe kó máa gbé ibi tó fine.
Nàtánì sì wí fún ọba pé, lọ, kí o sì ṣe gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ, nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ.
Ọlọ́run wá sọ fún, àbí Nathaniel wòlíì ẹ̀ sọ fún pé gbogbo ohun tó bá wù ọ́, ìwọ ọba, lọ ṣe, nítorí wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ.
Nathan the prophet told him, whatever you like, go and do. Because God is with you.
Mo gbàdúrà, gbogbo àwa tá à ń gbọ́, Ọlọ́run ó wà pẹ̀lú wa.
I pray all our listeners, the Lord will be with you.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀ Ẹ jẹ́ á wo verse 8 and 9.
The Lord will not forsake us. Verses 8 and 9 of the same chapter.
Ǹjẹ́ nítorí náà, báyìí ni ìwọ ó sì wí fún ìránṣẹ́ mi, àní Dáfídì pé, báyìí ni
Ọlọ́run rán Nathaniel sí Dáfídì, ó wá sọ pé, wo, ìránṣẹ́ mi ni Dáfídì.
God sent Nathan to David is my servant.
Ó yá, lọ sọ báyìí fún un.
Go and tell him this.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi ti mú ìwọ kúrò láti inú agbo àgùntàn wá,
Òun ti mú ọ kúrò nínú igbó tó ti ń daran,
láti máa tẹ̀lé àwọn àgùntàn.
Tèmi ní pé máa tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì, àgùntàn Ọlọ́run.
Mo sì fi ọ́ jẹ olórí àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì.
Látòní lọ, o ti di olórí àwọn ènìyàn Ísírẹ́lì. Verse 9.
Èmi sì wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ ń lọ.
Ṣé ẹ ti rí i? Òun wà pẹ̀lú ẹ o níbikíbi tó o bá ń lọ.
Èmi sá gbé gbogbo àwọn ọ̀tá rẹ kúrò níwájú rẹ.
Látòní lọ, o ò tó lọ́tàá mọ́, gbogbo èèyàn ni ó máa fẹ́ràn rẹ.
Èmi sì sọ orúkọ rẹ di ńlá gẹ́gẹ́ bí orúkọ àwọn ènìyàn ńlá tí ó wà ní ayé.
Ṣó ti rí? Ẹ ti rí báyìí, torí pé Ọlọ́run pilẹ̀ májẹ̀mú rere pẹ̀lú Dáfídì.
Because God established good covenant with David.
Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀.
He established him.
Ó wá gbé ga gẹ́gẹ́ bí ènìyàn gíga tó wà nínú ayé.
He exalted him as a mighty man on earth.
Nígbà tí gbogbo nǹkan yìí wá sí ìmúṣẹ nínú ayé bàbá wa yìí,
When all these things came to manifestation in the life of this man,
Ọlọ́run bá májẹ̀mú yìí fúnra Dáfídì, ó dalẹ̀ májẹ̀mú Ọlọ́run.
David, at the long run, betrayed the covenant of God.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Samuel 11:1 to 17 sọ.
First Samuel 11 from verse 1 to 17. Ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo, ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun.
Tọ́dún bá ti yípo, àwọn ọba máa ń jáde ogun.
Dáfídì sì rán Jóábù àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú àti gbogbo Ísírẹ́lì, wọ́n sì pa àwọn ọmọ Ámónì.
Tẹ̀ríṣẹ́.
Wọ́n sì dó ti Rábà.
Gbogbo wọn, gbogbo àwọn ọmọ ogun ẹ̀, wọ́n lọ sójú ogun. Dáfídì nìkan ni wọ́n fi sílẹ̀ nítorí Ọlọ́run ti fún ní ìsinmi yí káàkiri. Ṣùgbọ́n nísìn Dáfídì ó tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ láàrin yìí. Gbogbo ọmọ Ísírẹ́lì, àwọn jagunjagun ẹ̀ lọ sójú ogun, òun nìkan ló wà nílé.
David had dipped his hand to sin, and all the battle men have gone to battlefield, but he was the only one at home. Dáfídì sì jókòó ní Jerusalem.
Dáfídì jókòó ní Jerusalem.
Ó sì ṣe ní ìgbà àṣálẹ́ kan,
Nígbà àṣálẹ́ kan,
Dáfídì sì dìde ní ibùsùn rẹ̀.
Dáfídì dìde ní ibùsùn rẹ̀.
Ó sì rìn lórí òrùlé ilé ọba.
Nígbà àṣálẹ́ ni o.
It was in the evening.
Dípò tí ó fi máa gbàdúrà fáwọn tó wà ní ojú ogun,
Instead of him to be interceding for those that are on the battlefield,
pé òun ò fẹ́ kí àwọn ọmọ yìí kan kú.
He wouldn't want them to die.
Pẹ̀lúpẹ̀lú Dáfídì fúnra rẹ̀ gan jagunjagun ni.
Apart from that, David himself was a warrior.
Ṣùgbọ́n àwọn ènìyàn ò fẹ́ kó lọ sójú ogun kó má bàa kú.
But people did not want him to go to the battlefield
Kẹ́ ẹ mọ̀ bí Ọlọ́run ṣe fún ní ìsinmi yí káàkiri.
How God had given him rest all around.
Nígbà tó di àṣálẹ́, ó bá gbéra.
In the evening, he got up. Láti orí òrùlé náà ni ó sì rí obìnrin kan
Ó bá rìn lórí òrùlé.
tí ó
Láṣálẹ́, àṣálẹ́ ní Bíbélì pé.
Bible call it in the evening, not in the morning, not in the noon, In the evening.
Kì í ṣàárọ̀ o, kì í ṣọ̀sán o, àṣálẹ́. Bó ní Dáfídì díndín ọba ìlú tó kò tiẹ̀ bẹ̀rù ẹ̀mí ẹ̀.
David, a whole king, he was not even afraid of his own life.
Ìkejì, kò tiẹ̀ wò pé àwọn ènìyàn wà lójú ogun lọ́wọ́lọ́wọ́.
He didn't even consider the fact that people were on the battlefield.
Àṣálẹ́, ó gbéra, ó dìde.
In the evening, he took off. Láti rí orí òrùlé náà ló ti rí obìnrin kan tí ó ń wẹ ara rẹ̀.
Láti orí òrùlé bíi eléyìí báyìí, ó bá rí obìnrin tó ń wẹ ara rẹ̀.
Obìnrin náà sì ṣe arẹwà jọjọ láti wò.
Ó rí báyìí, ẹwà rẹ̀ ó wo ojú Dáfídì lọ.
Dáfídì sì ránṣẹ́, ó sì béèrè obìnrin náà.
Láṣálẹ́ ọ̀hún náà ni Dáfídì ti ránṣẹ́ sí obìnrin ọ̀hún.
Ẹnìkan sì wí pé, èyí kọ́ Báṣẹ́bà ọmọbìnrin Eliamu, aya Ùráyà ará Hítì?
Ùráyà, ìyàwó Ùráyà ní Báṣẹ́bà lórúkọ ẹ̀. Ùráyà ti lọ sójú ogun, ó lọ jagun tí ó yẹ kí Dáfídì náà wà ń bẹ́ẹ̀.
Dáfídì sì rán àwọn oníṣẹ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀, Dáfídì rán oníṣẹ́ sí ìyàwó jagunjagun yìí tó wà lójú ogun.
Ó sì mú un.
Ó mú o.
Ó sì wọ inú ilé tọ̀ ọ́ lọ.
Ó bá ṣe pọ̀.
Òun sì bá a dàpọ̀.
Ó bá dàpọ̀.
Nígbà tó sì wẹ ara rẹ̀ mọ́, ó sì padà lọ sí ilé rẹ̀.
Ọmọbìnrin yẹ ó tún sáré padà lọ sí ilé. Àṣálẹ́ kúkú ní ẹnìkan kò rí nìkíní, kò rẹ́ nìkejì, yàtọ̀ fáwọn èèyàn tó bá pè wọlé.
Obìnrin náà sì fẹ́ra kù.
Lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọbìnrin yẹ ìbálẹ̀ yẹ ó fi olóyún.
Ó sì ránṣẹ́ sí sọ fún Dáfídì.
Ó bá ránṣẹ́, ó sọ fún Dáfídì o.
Ó sì rí pé èmi fẹ́ra kù.
Òun ti lóyún o.
Dáfídì sì ránṣẹ́ sí Jóábù pé, rán Ùráyà ará Hítì sí mi.
Ṣe ti ríṣẹ́ 11 nìyẹn, verse 1 to
Verse 6.
Ẹran Dáfídì, kíní Dáfídì ṣe? Ó dàbí ọgbọ́n. Ó ní kán fi ìyàwó ẹ̀ ránṣẹ́ sóun látòjú ọkọ.
They should send the husband from the battlefield.
Pé kán rán Ùráyà bí eléyìí báyìí kó máa bọ̀ látòjú ogun.
Send him from battlefield. Jóábù sì rán Ùráyà sí Dáfídì.
Jóábù lẹ́sẹ̀kẹsẹ̀, olórí ogun ni, ó bá rán Ùráyà sí Dáfídì o.
Nígbà tí Ùráyà sì dé ọ̀dọ̀ rẹ̀,
Nígbà tí Ùráyà dọ̀dọ̀ Dáfídì,
Dáfídì sì bi í léèrè àlàáfíà Jóábù
ó wá béèrè àlàáfíà kọ́ gbogbo yín wà lójú ogun,
àti àlàáfíà àwọn èèyàn náà,
àwọn ènìyàn gbogbo àti Jóábù olórí ogun kọ́, Àti bí ogun ṣe rí.
àti bí ogun náà ti ń ṣe. Dáfídì sì wí fún Ùráyà pé, sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ,
Sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ, Kó o wẹ ẹsẹ̀ rẹ.
kí o sì wẹ ẹsẹ̀ rẹ. Ùráyà sì jáde kúrò ní ilé ọba.
Ùráyà jáde kúrò nílé ọba.
Oúnjẹ láti ọ̀dọ̀ ọba wá sì tọ̀ ọ́ lẹ́yìn.
Oúnjẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tọ̀ Ùráyà lẹ́yìn.
Ṣùgbọ́n Ùráyà sùn lé ẹnu ọ̀nà ilé ọba
Ùráyà ò lọ sílé, ó sùn lẹ́nu ọ̀nà ilé ọba Lọ́dọ̀ gbogbo ìránṣẹ́ Olúwa tó wà láàfin.
lọ́dọ̀ gbogbo ìránṣẹ́ olúwa rẹ̀. Kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀.
Kò sọ̀kalẹ̀ lọ sọ́dọ̀ Báṣébà ìyàwó ẹ̀.
Nígbà tí wọ́n sì sọ fún Dáfídì pé Ùráyà kò sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀.
Wọ́n sọ fún Dáfídì, Ùráyà ò lọ ilé o.
Dáfídì sì fún Ùráyà pé, ṣé ọ̀nà àjò ni ìwọ ti wà? Èyí ha ti ṣe tí ìwọ kò fi sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ?
Ṣé báàfin ló wà lọ́wọ́lọ́wọ́, kì í ṣe ìrìn àjò mọ́. Lọ ilé rẹ kó o sinmi, ìyàwó wà nílé.
Ùráyà sì fún Dáfídì pé, àpótí ẹ̀rí àti Ísírẹ́lì àti Júdà jókòó nínú àgọ́.
Soríṣẹ́ Ùráyà dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, àpótí ẹ̀rí Olúwa wà ní ojú ogun. Àwọn ọmọ Ísírẹ́lì wà nínú àgọ́, wọ́n ń ja ogun lọ́wọ́. Bó o lòun gẹ́gẹ́ bí jagunjagun ó tún ṣe padà lọlé lọ sùn tóbìnrin ìhun èèwọ̀.
Àti Jóábù olúwa mi àti àwọn ìránṣẹ́ olúwa mi wà ní ibùdó ní pápá.
Ní pápá ogun náà wà lọ́wọ́lọ́wọ́.
Èmi ó wá lọ sí ilé mi
Kóun lọ sílé láti jẹ kóun máa mu
láti jẹ àti láti mu àti láti bá obìnrin mi sùn.
Ṣẹ̀rí láti bá obìnrin sùn. Ṣe ti rí ó la gbogbo ẹ̀ mọ́lẹ̀ ń bẹ́ẹ̀ ń kedere pé kínní kò ṣeé ṣe. Láti ìbẹ̀rẹ̀ lòun ò ti fọwọ́ kan ọmọbìnrin yìí, òun ò mọ̀ bóun ó kú bóun ó yè lójú ogun.
Bí ìwọ bá wà láàyè àti bí ẹ̀mí rẹ sì ti ń bẹ láàyè, èmi kì yóò ṣe nǹkan yìí.
Ṣẹ̀rí báyìí, bí Dáfídì bá wà láàyè, tóun náà sì wà láàyè, tẹ́mi Dáfídì wà láàyè, òun ò lè lọ sílé tọ̀ ìyàwó òun lọ lákòókò yìí. Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Second Samuel tí à ń kà lọ yẹn.
Let's see that same Second Samuel that we have been reading.
11 la 11:11 la dé.
We stopped on verse 11.
Ẹ jẹ́ ká tún gbé láti 11 to 17.
Let's take it from that 11 to 17.
Ùráyà sì wí fún Dáfídì pé, àpótí ẹ̀rí àti Ísírẹ́lì àti Júdà jókòó nínú àgọ́.
12 láti bẹ̀rẹ̀ báyìí.
12, verse 12.
Dáfídì sì wí fún Ùráyà pé, sì dúró níhìn-ín lónìí, ní ọ̀la èmi ó sì jẹ́ kí ìwọ kí ó lọ.
Ṣe rí báyìí, Dáfídì bá sọ fún un, lọ́la ó padà sójú ogun, sóò ti gbọ́, jókòó ní ilé ni.
Ùráyà sì dúró ní Jerúsálẹ́mù ní ọjọ́ náà àti ọjọ́ kejì.
Ùráyà dúró ní Jerusalem pẹ̀lú Dáfídì.
Dáfídì sì pè é, ó sì jẹ, ó sì mu níwájú rẹ̀.
Dáfídì fún ní jíjẹ mímu.
Ó sì mú kí ọtí kí ó pa á.
Ó mú kí ọtí wáìnì kó pa Ùráyà gidigidi.
Òun sì jáde ní alẹ́ lọ sí ibùsùn rẹ̀ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ olúwa rẹ̀.
Ó bá jáde ní alẹ́, kò lè lọ lé nítorí kò ní ọkàn àti lọ sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀.
Kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀.
Kò lọ sílé rárá.
Ó sì ṣe ní òwúrọ̀, Dáfídì sì kọ̀wé sí
Nígbà tó di òwúrọ̀, Dáfídì bá kọ̀wé sí Jóábù.
Ó fi rán Ùráyà.
Ó bá fi ìwé yẹn rán Ùráyà o. Ẹgbọ́n kan tó kọ sínú ẹ̀ o.
Ó sì kọ sínú ìwé pé, fi Ùráyà síwájú ibi tí ogun gbé le.
Ṣé ẹ ti rí báyìí?
Kí ẹ sì bò síwájú ibi tí ogun gbé le.
Kàn fi Ùráyà síbi tí ogun gbélé, kàn bò ó sílẹ̀ síbẹ̀ kán lè kọlù Kó kú.
Kí ẹ sì bò ó sílẹ̀ sílẹ̀ kí wọ́n lè kọlù ú, kí ó sì kú. Ó sì ṣe nígbà tí Jóábù
Ọmọkùnrin náà jẹ́ olóòótọ́ nínú ohun gbogbo.
This man was faithful in all things.
Ìwé yẹn kò ṣí, kò ká.
He did not open the letter written by David.
Kò dẹ̀ mọ̀ pé wọ́n ní kán pa òun ló wà ńbẹ̀.
He didn't know that is a death sentence on him.
Ó dẹ̀ gbé ìwé náà fún Jóábù olórí ogun.
And he gave the letter to Joab, the
Ó sì ṣe nígbà tí Jóábù ṣe àkíyèsí sí ìlú náà, ó sì
Nígbà tí Jóábù rí bí ìlú yẹn ṣe rí.
Ó sì yan Ùráyà sí ibi kan ní ibi tí òun mọ̀ pé àwọn alágbára ọkùnrin ń bẹ níbẹ̀.
Ibi táwọn alágbára ọkùnrin ìlú tán bájà wà, ibẹ̀ náà yín fi Ùráyà sí o.
Àwọn ọkùnrin ìlú náà sì jáde wá.
Wọ́n jáde wá láti ìlú yẹn.
Wọ́n sì bá Jóábù jà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n bá wọn jà o.
Díẹ̀ sì ṣubú nínú àwọn ènìyàn náà nínú ìránṣẹ́ Dáfídì.
Àwọn ọmọ Ísírẹ́lì díẹ̀ nínú wọn kú.
Ùráyà ará Hítì sì kú pẹ̀lú.
Ùráyà náà bá kú o. To 17. Báyìí ni Dáfídì tó rẹ́yìn Ùráyà o.
This was how David saw to the end of Uriah.
Ó rẹ́yìn ẹ̀ pátápátá o.
He saw to his end completely.
Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Second Samuel 11 yẹn náà ni.
Let's see what happened. That same Second Samuel chapter 11,
26 to 27.
verse 26 to 27.
Nígbà tí aya Ùráyà sì gbọ́ pé Ùráyà ọkọ rẹ̀ kú, ó sì gbààwẹ̀ nítorí ọkọ rẹ̀. Nígbà tí ààwẹ̀ náà sì kọjá tán, Dáfídì sì ránṣẹ́, ó sì mú wá sí ilé rẹ̀, òun sì wá di aya rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Ibi ẹ̀ṣẹ̀ ń gan gbé wà rè.
This was where the sin lie.
Ẹni tí Ọlọ́run bá dá májẹ̀mú,
The person God had covenanted with,
tí Ọlọ́run rò pé a máa rìn ní iwájú òun títí láé.
that God assumed that he will walk with him forever.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni Ọlọ́run ti bá dá májẹ̀mú tó dalẹ̀ Ọlọ́run.
So many people God had made covenant with, but they betrayed God
Nípa ohun kan tàbí òmíràn.
due to one reason or the other.
Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ burúkú yìí báyìí.
See this evil occurrence.
Ó ti pa ìyàwó oníyàwó àbí ọkọ ọlọ́kọ ní kọ̀kọ̀.
He had He had killed the husband of this woman secretly.
Ó dẹ̀ ṣe kínní, ẹnìkankan ò mọ̀.
And he did a neat job nobody knew.
Ó dẹ̀ tún gbé ìyàwó òun sílé bẹ́ẹ̀ ni pé ó ń ṣàánú ẹ̀ pé opó ọmọdé kékeré fẹ́ ṣopó.
And he took the woman as a wife that was as if he was having compassion on her and married the widow.
Inú Ọlọ́run kò dùn sí rárá.
God wasn't happy with this.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Ọlọ́run ṣe.
Ṣùgbọ́n nǹkan náà tí Dáfídì ṣe burú níwájú Olúwa.
Ohun tó ṣe yìí, Olúwa rí kedere.
This what he did, God could see it clearly.
Ẹni májẹ̀mú Ọlọ́run, tọ́lọ́run bá dá májẹ̀mú, tí ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, tí ò jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, pẹ̀lú májẹ̀mú Ọlọ́run ó tún ń dẹ́ṣẹ̀ pẹ̀lú májẹ̀mú.
A covenanted man that God made covenant with, that sin was following, that never desist from sin. With God's covenant, he was still committing sin.
Ìwọ náà kọ́ níbi ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
You, my listeners,
Àkókò ti tó fún gbogbo wa láti ronú pìwàdà.
is there time for us to repent?
Nǹkan tó ṣe yẹ burú jáì.
What he did is so bad.
Dáfídì di ẹni ìfibú lórí èyí níwájú Ọlọ́run.
David became a curse before God.
Ẹ jẹ́ ká wo Second Samuel 12:1 to 9.
Second Samuel chapter 12.
Olúwa sì rán Nàtánẹ́ẹ̀lì sí Dáfídì.
Olúwa bá rán wòlíì rẹ̀ sí.
Ó sì tọ̀ wá.
Ó tọ̀ wá o.
Ó sì wí fún un wípé, ọkùnrin méjì ń bẹ ní ìlú kan.
Ó wí fún wípé, Nathaniel wá pòwe fún pé ọkùnrin méjì kan wà nílùú kan o.
Ọ̀kan jẹ́ ọlọ́rọ̀.
Ìkan jẹ́ ọlọ́rọ̀ tó lówó.
Èkejì sì jẹ́ tálákà.
Ìkejì jẹ́ tálákà tí ò ní nǹkan kan.
Ọkùnrin ọlọ́rọ̀ náà sì ní àgùntàn àti màálù ní ọ̀pọ̀lọpọ̀.
Ọkùnrin ọlọ́rọ̀ yìí lágùntàn, ní màálùú lọ́pọ̀lọpọ̀.
Ṣùgbọ́n ọkùnrin tálákà náà kò sì ní nǹkan
Tálákà yìí kò ní nǹkan kan ju ẹyọ kan lọ.
bí kò ṣe àgùntàn kékeré kan, èyí tí ó ti rà tí ó sì ń tọ́.
Àgùntàn kékeré kan. Ó ń tọ́ ọmọ kékeré àgùntàn.
Ó sì dàgbà ní ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀.
Ó dàgbà ní ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀.
Á máa jẹ nínú oúnjẹ rẹ̀.
Ó sì ń jẹ nínú oúnjẹ rẹ̀.
Á sì máa mu nínú àgọ́ rẹ̀.
Ó ń mu nínú àgọ́ rẹ̀.
Á sì máa dùbúlẹ̀ ní àyà rẹ̀.
Ó ń dùbúlẹ̀ ní àyà rẹ̀.
Ó sì ń dàbí ọmọkùnrin kan fún un.
Ó dàbí ọmọkùnrin kan fún.
Àlejò kan sì tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ náà wá.
Àlejò tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ yìí wá o.
Òun kò sì fẹ́ mú nínú
Òun kò fẹ́ mú nínú àgùntàn tirẹ̀.
àti nínú màálù rẹ̀ láti fi ṣe àlejò fún ẹni tí ó tọ̀ wá.
Kò fẹ́ mú nínú màálù tiẹ̀ láti fi ṣe àlejò fún un.
Ó sì mú àgùntàn ọkùnrin tálákà náà fi ṣe àlejò fún ọkùnrin tí ó tọ̀ wá.
Ó mú àgùntàn ọkùnrin tálákà yìí, ó sì fi ṣe àlejò fún ọkùnrin tó tọ̀ ọ́ wá.
Ìbínú Dáfídì sì fa gidigidi sí ọkùnrin náà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bí Dáfídì bínú gidigidi pé nílùú lélẹ́yìí tí ń ṣẹlẹ̀.
Ó sì wí fún Nàtàníẹ́lì bí Olúwa ti ń bẹ láàyè, ọkùnrin náà tí ó ṣe nǹkan yìí, kíkú ni yóò
Ó wá wí fún Nàtàníẹ́lì pé, bí Olúwa ti ń bẹ láàyè, ẹni tó ṣe nǹkan burúkú yìí, kíkú ni ó kú.
Òun ó sì san àgùntàn náà padà ìlọ́po mẹ́rin nítorí tí ó ṣe nǹkan yìí àti nítorí tí kò ní àánú.
Ó ní yóò kú, yóò tún san àgùntàn ní ìlọ́po mẹ́rin nítorí ó ṣe nǹkan burúkú yìí, Nítorí aláìláàánú ènìyàn ni.
Nàtàníẹ́lì sì wí fún Dáfídì pé, ìwọ ni ọkùnrin náà.
Ah, bó ṣe sọnù pé ó ti ló ó kú o, ó sì san ní ìṣẹ́po mẹ́rin.
He said you will die. You have passed the judgment yourself.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká wo verse 12, 10 ẹ̀.
Ǹjẹ́ nítorí náà, idà kì yóò kúrò ní ilé rẹ títí láé.
Nítorí náà. Ìdájọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ lórí Dáfídì.
God's judgment has commenced on David.
Ó ní number one, idà kì yóò kúrò nínú ilé rẹ fún nǹkan tó ṣe yìí.
Number one, Sword shall not depart from thy house for what you have done.
Nítorí pé ìwọ gàn mí.
Ó gan Ọlọ́run nítorí ó ti ní májẹ̀mú Ọlọ́run sára, ó rò pé ó máa ṣayé bó ti wù ọ́.
Ìwọ sì mú aya Ùráyà Hítì láti fi ṣe aya rẹ.
Because you have covenant, you can do whatever you like.
Ó bá tún mú ó pọkọ, ó mú ìyàwó sílé látòrí ẹ̀ṣẹ̀ àgbèrè lọ sí ìpànìyàn.
From the sin of adultery.
Àwa tá à ń gbọ́ra wa, ẹ má jẹ́ àṣe mọ́.
We that are listening, we should
Ẹ jẹ́ ká wo ẹ̀ṣẹ̀ kejì tí Ọlọ́run sọ fún. Ìkíní ni idà kì yóò kúrò nínú ilé rẹ̀ títí láé.
The first one, sword shall not depart from
Ẹ jẹ́ á wo 11a.
Verse 11a. Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí o.
Kíyèsí, èmi ò jẹ́ kí ibi kí ó dìde sí ọ láti inú ilé rẹ wá.
Kíyèsí, Ohun tí Ọlọ́run sọ sí kejì rẹ̀ lẹ́yìn kínní, idà kò ní kúrò nílé ẹ̀.
The first one, sword shall not depart from his house.
Ìkejì, ibi tí ó máa mú bànújẹ́ wá kò ní kúrò nínú ilé ẹ̀.
The second one, evil that will bring sorrow to him will not depart from his house.
11b ẹ̀, kí ló tú wá wí ó hẹ́nu?
Èmi ó sì gba àwọn obìnrin rẹ lójú rẹ.
Tí oríṣẹ́ àwọn obìnrin rẹ lójú rẹ, òun ó gbà.
Your women, wives, He will take them from you.
Èmi ó sì fi wọ́n fún aládùúgbò rẹ̀.
Òun ó fi fún gbogbo àwọn ènìyàn nílùú.
Will give them to people. Òun ó sì bá àwọn obìnrin rẹ̀ sùn níwájú oòrùn yìí.
Lójúkojú náà ó máa bá obìnrin Dáfídì sùn.
Openly they will sleep with your wives.
Verse 12, kí ló wá sọ?
Àti pé ìwọ ṣe é ní ìkọ̀kọ̀.
Kọ̀ǹkọ̀ ìkọ̀kọ̀ ló ti ṣe gbogbo ohun tó ṣe. Òun Ọlọ́run bò lòun ó ṣe tòun ẹ́n.
Ṣùgbọ́n èmi ó ṣe nǹkan yìí níwájú gbogbo Ísírẹ́lì àti níwájú oòrùn.
Gbogbo Ísírẹ́lì ni ó mọ̀ pé ó ṣẹ Ọlọ́run.
The whole of Israel will know that you have offended You have taken another man's wife.
Ó dẹ̀ gbàyàwó oníyàwó. Gbogbo ènìyàn ni ó mọ̀.
Everybody will know.
Nǹkan tó ṣe yìí, ìtìjú ńlá ni ó dá sílùú ẹ̀.
It's a big shame.
Á dá sílé ẹ̀.
It will come upon your house.
Verse 14.
Ṣùgbọ́n nítorí nípa ìwà yìí, ìwọ fi àyè sílẹ̀ fún àwọn ọ̀tá Olúwa láti sọ̀rọ̀ òdì.
Ó fi àyè sílẹ̀ fún àwọn ọ̀tá Olúwa láti sọ̀rọ̀ òdì.
Ọmọ náà tí a ó bí fún ọ, kíkú ni yóò kú.
Ó wá ní ọmọ náà tí Úráyà bí, òun ó pa ni o, ó máa kú.
He said he will kill that boy that he has given birth to, that he will die.
Ó máa kú. Ó dẹ̀ ọmọ náà kú o.
And the boy died.
Ó kú láìsí ẹ̀rọ.
He died without
Ẹ já wo Second Samuel 12 16 to 19, ibi tó padà sí pàdé
Second 16 to 19. Dáfídì sì bẹ Ọlọ́run nítorí ọmọ náà.
Dáfídì bá bẹ̀rẹ̀ àdúrà nítorí ọmọ náà pé idà ò ní kúrò nínú ilé òun títí láé. Ibi á máa bá òun nínú ilé nítorí ohun tó ń ṣe yìí. Nítorí ohun tó ń ṣe yìí, wọ́n á wọlé tó obìnrin òun lọ, wọn ò ní lè control ìdílé wọn, wọ́n á máa bá wọn sùn lójú gbogbo ènìyàn. Ọmọ òun báyìí á tó wá kú. Ó bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kọ́mọ ọmọ tilẹ̀ kú.
Dáfídì sì gbàwẹ̀.
Ó gbààwẹ̀ o.
Ó sì wọ inú ilé lọ.
Ó wọlé lọ.
Ó sì dùbúlẹ̀ lórí ilẹ̀ ní òru náà.
Ó dìde, ó jókòó nílẹ̀ ẹlẹ̀ lóru.
Àwọn àgbà ilé rẹ̀ sì dìde tọ̀ ọ́ lọ
Wọ́n gba àwọn àgbààgbà níyànjú, kò gbọ́.
láti gbé dìde lórí ilẹ̀. Ó sì kọ̀.
Ó kọ̀.
Ó sì bá wọn jẹun. Ó sì ṣe ní ijọ́ keje, ọmọ náà sì kú.
Ṣe ríṣẹ́ àwẹ̀ méje òfò.
Wasted Àwọn ìránṣẹ́ Dáfídì sì bẹ̀rù láti wí fún un pé
Ọmọ náà kú o. Wọ́n sọ fún un ọmọ ti kú.
Nítorí tí wọ́n wí pé, kíyèsí, nígbà tí ọmọ náà bẹ láàyè, àwa sọ̀rọ̀ fún òun, kò sì gbọ́ ohùn wa.
Kò gbọ́.
Ǹjẹ́ yóò ti ṣe ara rẹ̀ ní í ṣe tó bí àwa bá wí fún un pé ọmọ náà kú?
Kí ni verse 19 wá sọ?
Nígbà tí Dáfídì sì rí i pé àwọn ìránṣẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́,
Àwọn gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ láàfin.
Dáfídì sì kíyèsí pé ọmọ náà kú. Dáfídì sì béèrè lọ́wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ọmọ náà kú bí?
Wọ́n ló béèrè lọ́wọ́ wọn, sọ́mọ náà ti kú ní?
Wọ́n sì dá lóhùn pé ó kú.
Ó kú. Praise the Lord.
Hallelujah.
Gbogbo àwa tí à ń gbọ́ wa yìí, ẹ dákun, ẹ má jẹ́ á dẹ́ṣẹ̀ lábẹ́ májẹ̀mú.
All you our listeners, you should not commit sin under the covenant.
Béèyàn bọ́lọ́run bá tí béèyàn dá májẹ̀mú, tó bá dẹ́ṣẹ̀, á ní ẹ̀ṣẹ̀ ìgbà ìmọ̀ ni.
If God has not covenant, if you sin, we say the sin of ignorant time.
Kò dẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní bínú.
God may not be angry.
Kò ní í ka sí ènìyàn ní ọrùn.
He will not reckon with it.
Gbogbo àwa ọmọ àwa tá a máa ń ka Bíbélì, ó yà mí lẹ́nu pé a máa ń sọ wípé Ọlọ́run fẹ́ràn Dáfídì.
We do the Bible, we say God loves David.
Òótọ́ lọlọ́run fẹ́ràn Dáfídì o.
God loves David.
Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ ẹ̀ṣẹ̀.
But God doesn't want sin.
Gbogbo wa tá a gbọ́ nílé ní ìsìn, ta ló fẹ́ kí idà mọ́ kúrò nínú ilé òun títí láé?
All that have heard, He doesn't want sword to remain in his house forever.
Ta ló fẹ́ kí ibi kó máa bá dìde sóhun títí láé?
Who wants evil to come upon him forever?
Ẹ wo ẹ̀ṣẹ̀ ńlá méjèèjì yìí.
See this great punishment.
Ẹ wá wo ìjìyà ẹ̀.
See the punishment.
A rí wípé títí láé náà pé fún Dáfídì.
You will see forever for David.
Ìdílé ẹni Jésù ti jáde o.
And then Jesus came through him
Wọ́n dẹ̀ pa ní age 33 ní Jésù kú.
and he died at age 33.
Títí dìsìn, Ísírẹ́lì ń jagun.
Till now, Israel, they are still fighting.
Idà ò kúrò nínú àgọ́ wọn látọjọ́ tó ti sọ yìí.
Sword has not departed from their Since it was declared,
Àwọn Palestine, wọ́n sì ń bá wọn jagun títí dòní.
Palestinians are still fighting them even till date.
Idà lórúkọ Jésù kò ní dúró nílé wa o.
Sword shall not abide in our homes.
Ibi kì yóò dìde sí wa o.
Evil shall not arise against us.
Ẹ má jẹ́ á dẹ́ṣẹ̀ tó yẹ sí ìjìyà ńlá.
We shall not sin. That can lead to Shall we pray?
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ọ̀rọ̀ rẹ láti gbọ́ yìí, lórúkọ Jésù, mú wa yè o.
Amen.
Má jẹ́ á kú o.
Amen.
Lábẹ́ májẹ̀mú, má jẹ́ á dẹ́ṣẹ̀.
Amen.
Ògo ni fún ọ lókè o.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.